Gẹ́gẹ́ bí oníròyìn ẹ̀rọ ayélujára Instagram Gistlover ṣe sọ, ó dàbí wípé ìgbéyàwó gbajúgbajà òṣèrékùnrin tíátà nì, ìyẹn Fẹ́mi Adébáyọ̀ ti forí ṣánpọ́n. Ọkùnrin náà tó ti fẹ́yàwó kan rí tẹ́lẹ̀ tíyẹn sì ṣàbíamọ fún un kó tó di pé kálukú wọn pínyà. Lẹ́yìn èyí ni Fẹ́mi Adébáyọ̀ fẹ́ obìnrin kan tó ń jẹ́ Iyán Aládùkẹ́. Gẹ́gẹ́ bí oníròyìn Gistlover ṣe sọ, ìgbéyàwó kejì tí Fẹ́mi Adébáyọ̀ wà báyìí, ó ti forí ṣánpọ́n o. Gistlover sọ pé gbogbo ìgbà ni aáwọ̀ gbọ́nmi-sí-omi-ò-tó máa ń wáyé láàrin Iyán Aládùkẹ́ àti Fẹ́mi Adébáyọ̀ látàrí pé wọ́n ní ojú Fẹ́mi Adébáyọ̀ ò gbébì kan, èyí tó mú kíyàwó rẹ̀ máa bá gbogbo ẹni tó bá ń fura pọ́kọ ẹ̀ ń fẹ́ jà, èyí tí kò dùn mọ́ Fẹ́mi nínú, ṣùgbọ́n tí ẹbí, ará àtọ̀rẹ́ máa ń bá wọn parí ìjà náà. Ṣùgbọ́n èyí tó ṣe pabambarì ni tí wọ́n sọ pé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lọ sí oko eré níbi tí ọkọ rẹ̀ ti ń yaṣẹ́, tí ó sì bá Fúnkẹ́ Akíndélé jà wípé ó ń fẹ́ ọkọ òun. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní Fúnkẹ́ ló da ìgbéyàwó àkọ́kọ́ ọkọ òun rú. Wọ́n ní ọ̀rọ̀ náà le débi wípé ilé ìtura tí wọ́n wà, ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ba nǹkan jẹ́ níbẹ̀, èyí tí wọ́n sì mú kọ́kàn nípá fún Fẹ́mi Adébáyọ̀ láti sanwó fún àtúnṣe. Lẹ́yìn tí wọ́n dé sí Èkó ní Gistlover sọ pé Iyán Aládùkẹ́ bẹ̀rẹ̀ wàhálà rẹ̀, tó sì sọ pé òun máa ba àjọṣepọ̀ tó wà láàrin Fẹ́mi àti iléeṣẹ́ tó ń gbére rẹ̀ síta jáde, èyí tó mú kí Fẹ́mi Adébáyọ̀ kó kúrò nínú ilé tí ó sì mú díẹ̀ lára àwọn aṣọ rẹ̀ tí ó sì gbalé lọ síbì kan. Fẹ́mi sọ pé òṣèré lòun, kò sí ẹni tí òun kò lè bá ṣiṣẹ́ pọ̀, kí ìyàwó òun kó kó kúrò nílé òun, ṣùgbọ́n tíyàwó kọ̀ jálẹ̀ tó fárígá tí kò kó kúrò. Gistlover tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìyàwó Fẹ́mi àti ọ̀rẹ́ rẹ̀ kan níjà, tíyàwó Fẹ́mi sì sọ pé òun máa tú àṣírí ọ̀rẹ́ òun fún ọkọ rẹ̀, èyí tó mú kí ọ̀rẹ́ rẹ̀ kọ́kọ́ lọ gbé ọ̀rọ̀ Aládùkẹ́ fún Fẹ́mi, tó sì fi ẹ̀rí hàn lóríṣiríṣi pẹ̀lú fọ́nrán hàn, èyí tí Fẹ́mi taari sí àwọn ẹbí rẹ̀, tí àwọn ẹbí rẹ̀ sì ń pariwo pé ó fẹ́ fi oògùn pa ọmọ àwọn. Kò pẹ́ kò jìnnà ni ìyàwó rẹ̀ tún fi mọ́tò ayọ́kẹ́lẹ́ tuntun tí Fẹ́mi rà fún un tó fi ní jàǹbá, ṣùgbọ́n tí kò fara pa. Látàrí ọ̀rọ̀ aáwọ̀ tó ní ó ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀, wọ́n sọ pé ìyàwó rẹ̀ kọ̀ láti kí kú oríire lórí àmì ẹ̀yẹ tó gbà láìpẹ́ yìí. Ibi tọ́rọ̀ yìí máa já sí làwọn èèyàn kò mọ̀ o. Àwọn èèyàn sọ wípé onígbónára ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀, pé ó mọ̀ pé òṣèré ni ọkọ rẹ̀ àti pé ó mọ̀ pé ẹ̀sìn rẹ̀ gbà láàyè láti fẹ́ oríṣiríṣi iye ìyàwó tó bá wù ú,